إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستغفره ونستهديه ونتوب إليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له, وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. عباد الله, فاعلموا بأنه ورد في الشرع الحكيم النهي الشديد عن التشبه بالكفار, وهو مبدأ قرره الإسلام, وقد جاءت الإشارة إليه في سورة الفاتحة التي نقرأها في كل صلاة. قال الله تعالى: اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وفيما أخرجه أبو داود وابن حبان وصححه من حديث عبد الله بن عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من تشبه بقوم فهو منهم. وحسنه الحافظ ابن حجر في الفتح. التشبه المنهي عنه هو مماثلة الكفار بشتى أصنافهم في عقائدهم وعباداتهم أو عاداتهم أو في أنماط السلوك التي هي من خصائصهم، وكذلك في بعض كلماتهم وعباراتهم. وقد نبأ الله سبحانه وتعالى على ذلك في قوله: يا أيها الذين آمنوا لا تكونوا كالذين كفروا وقالوا لإخوانهم إذا ضربوا في الأرض أو كانوا غزا لو كانوا عندنا ما ماتوا وما قتلوا ليجعل الله ذلك حسرة في قلوبهم والله يحيي ويميت والله بما تعملون بصير. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة خير مما يجمعون. فيخرج مما ليس من خصائص من هذه الأشياء مما لا يعارض نصا أو أصلا شرعيا، ولا يدخل في النهي الإحسان إليهم والبر. قال الله تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. Adúpẹ́ fún Ọlọ́run, ọlọ́ọ̀bà tí ọpẹ́ tọ́ sí. Àgbà yìí pé kò sí ẹnìkan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi Ọlọ́run ló nìkan ṣoṣo. Àtìgbà pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sin Ọlọ́run ní òjíṣẹ́ rẹ̀ ní. Kí Ọlọ́run bá kí ó kẹ́ kí ó gẹ́ àti àwọn aráalé rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀yìn tó bá jọ̀rọ̀ mọ́ Islam tí ó fi jẹ́ ọgbẹ́ ìdè kọ́lọ́ di àjọ wà nínú wọn. Ẹ̀yin ẹrú sin Ọlọ́run, ẹ lọ́ mọ̀ yìí pé Ọlọ́run ọba àlékiọlá àti òjíṣẹ́ rẹ̀ wọ́n kọ̀ fún wa ní kíkọ̀ tó lágbára ipe a gbọ́dọ̀ máa jọ àwọn tí wọ́n tẹ́lẹ̀sìn Islam. Nínú kótóbà tó ti kọjá lọ, tá a sọ̀rọ̀ lórí síbùkátàlá wa man ahsanu minallahi sibgha. Nígbà tó lọ gbé Islam kalẹ̀ sọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ sí wa, Ọlọ́run ti wá ní ìjọ tí ó yàtọ̀ sí àwọn yòókù. Aróríire Ọlọ́run nìyẹn tọ́lọ́run máa ń ṣe fún àwa mùsùlùmí, tá a fi yàtọ̀ sí wọn nípa ìròrí wa, nípa ìwà wa, nípa ọ̀rọ̀ sísọ wa, nípa ìṣe wa, nípa ìjọsìn wa, tó fi jẹ́ pé àní ṣe nǹkankan àfi tó bá jẹ́ ìyọnu tọ́lọ́run. Ọlọ́run bá kọ̀ fún wa, òṣìṣẹ́ rẹ̀ náà ti kọ̀ fún wa pé a gbọ́dọ̀ máa jọ àwọn tí ìṣẹ̀lẹ̀ sí Islam níbi tí ọ̀dà tí wọ́n ń ṣe àbí nínú tọ́jú ẹ̀ka tí wọ́n fẹ́ pé àwọn ní ẹ̀mọ̀ mọ́rú nǹkan báyìí, a gbọ́dọ̀ bá wọn ṣe, ṣùgbọ́n bí tọ́ba dáa tí wọ́n bá ń ṣe kò sí ìwọ̀n mi yẹn, torí pé àwa mùsùlùmí gan la ní dáadáa. Nítorí káwọn bá jọ wọn níbi àyídá lọ́lọ́run náà ti mú wá nínú Suratul Fatiha táǹkà lórí ìrun ní ojoojúmọ́. Lọ́wọ́ parí rẹ̀ Nínú àdúrà tọ́lọ́ ní ká máa ṣe ní Suratul Fatiha lórí irun kọ̀ọ̀kan, àmọ́ sọ yìí pé ìwọ Ọlọ́run ihdina siratal mustaqim. Èrè Ọlọ́run tó wá sí ojú ọ̀nà tọ́tọ́, ojú ọ̀nà tọ́tọ́ mustaqim nínú èdè lágbáwá onáà lè tó straight, tí ọ̀wọ́ tí ọ̀yàtọ̀ tó yàtọ̀ sí ìtọ́yẹ pé tí ẹ̀ bá ti gbẹ́sẹ̀ lé yóò rí ìyọnu tọ́lọ́. Ìtanilólobó ti ń bẹ́ẹ̀ yẹn lórí pé àti ojú ọ̀nà kan ń bẹ tí àwọn èèyàn máa rìn tí ò sì tọ́, tí èsì ojú ọ̀nà tó straight dọ́dọ̀ Ọlọ́run, tí èsì ojú ọ̀nà tààrà dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà wò ó, ṣebí Ọlọ́run la wá sí nínú mọ́sálásí. Gbogbo wa jókòó kalẹ̀ adákẹ́ àti gbọ́ kútúbà. Àwọn mìíràn lọ síbi táwọn ti fẹ́ lọ sin Ọlọ́run, wọn ò ní Ọlọ́run làwọn fẹ́ lọ sìn. Wọn ó gbé ìlú lọ́wọ́, wọn ó gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Wọ́n lè má ju méjì mẹ́ta lọ ní nígbà tí wọ́n bá tì mọ́lẹ̀ báyìí, ẹ̀rọ tó bí 100 yẹn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n láwọn fẹ́ ṣe lọ́run, ẹ̀wọ̀n bí tí èsì tún taari wọn sí, wọ́n sì ń tẹ̀lé ṣe ìbáwọ̀. Ọlọ́run wa ń sọ fún wa, ń sọ wá lólobó nu Suratul Fatiha àtàǹkà ní ojoojúmọ́ lórí ìrun wa ife ihdina siratal mustaqim. Ìrẹ́ Ọlọ́run, ojú ọ̀nà tọ́tọ́ òun náà ní kò jẹ́ àmọ́ rìn o. Ojú ọ̀nà tààrà tá a fi rí ìyọnu wọ Ọlọ́run táà ní nǹkan ìbínú rẹ bẹ́ẹ̀. Àfi àwọn èèyàn míì wọ́n máa kọ́jẹ́bẹ̀ lẹ́kítà, wọ́n máa fi dúdú bo funfun, tí wọ́n sì máa pè é ní ẹ̀sìn fáwọn èèyàn. Kódà wọ́n sì máa pè é blessing fáwọn èèyàn pé ìbùkún ni, ìbùkún lórí ìbàjẹ́, ìbùkún lórí títẹ̀lé tẹ̀ fún. Kọ́lọ̀ kọ́ máa dáàbò bò wá, kọ́ máa dáàbò bò gbogbo àlámọ̀ yìí tí àwọn tí Ọlọ́run bá kó wá sí ọlọ́dọ̀, Ọlọ́run má jẹ́ àkóso ojú ọ̀nà tí ọ̀dà. Ọlọ́run wá sọ fún wa ní Suratul Fatiha iná ìpè siratal ladina an'amta alayhim, ojú ọ̀nà àwọn tí wọ́n Ọlọ́run tó ṣe ìrọ̀rá rẹ fún náà làwọn ànábì Ọlọ́run àti àwọn tí wọ́n jẹ́ ẹni rí àti àwọn tí wọ́n kú sí ojú ogun Ọlọ́run nínú àwọn ẹni ìṣáájú, ojú ọ̀nà wọn ni kò máa tọ́ wá sí, ghayril maghdubi alayhim, tí ò ní jẹ́ àwọn tọ́lọ̀ ti bínú sí. Àwọn náà sì nígbàgbọ́ pàwọn ń sin lọ́run, àwọn àlórí sísin Ọlọ́run. Ọlọ́run ti bínú sí wọn, kò gbàfẹ́ wọn, tọ́lọ̀ ní kí wọ́n ó ṣe kọ́ ni wọ́n ń ṣe. Wala ddallin, àtàwọn tí wọ́n ti sọnù, tí wọ́n sì rò pé lójú ọ̀nà ti sọnù làwọn tó fi ń súnmọ́ lọ́run sí. Àgbẹ̀yẹn bá ní ẹ fi yìn fọlọ́run, ẹ fi kìíní kan fọlọ́run, tọ́jọ́ pé orin, ijó, ìlú, kéèyàn ọkọ̀ di tí wọ́n máa wú ẹ máa ń ṣe irú ìjọba wọn tí yóò sọ pé sìn Ọlọ́run ní ìwé. Ẹ sì fọ́ di kí ẹ máa wú ẹ máa ń kírun, ẹ̀yin náà mọ̀ pé lẹ́yìn òsì ẹ̀ máa ń ti ṣe nǹkan ilé ìyàtọ̀. Òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam ó sọnù hadith tọ́fẹsẹ̀ ilẹ̀ látọ̀dọ̀ Abdullahi bin Umar, ikú òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé man tashabbaha bi qawmin fahuwa minhum. Ẹ bá ń lọ sí àlàbọ̀rùn tó fi ń fara hàn láti jara rẹ̀ ju àwọn èèyàn kan, ó náà ti bínú wọn. Ọmọ fáwọn èèyàn kan tí wọ́n ṣe mùsùlùmí wọ́n ń ṣe nǹkan báyìí, ó náà wá gbìyànjú pé bí wọ́n ṣe àpíà yẹn lòun náà ti fẹ́ àpíà, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lòun náà ti fẹ́ máa sọ̀rọ̀, bí wọ́n ṣe ń ronú lòun náà ti fẹ́ máa ronú, bí wọ́n ṣe ń jẹun yẹn lòun náà ti fẹ́ máa jẹun. Ibẹ̀ lọ́la júwà. Man tashabbaha biqawmin fahuwa minhum. Òtí ọlọ́sà sálàm tó sọ pé ẹ ń bá jọ ìjọ kan ti dára wọn, ẹ ń bá ṣe alábọ́rùn nínú èdè lábáwá tashabba takallafa tasbih. Ó ṣe alábọ́rùn tí ò sí nínú ìṣesí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tẹ́lẹ̀, ó rí pé àwọn kan ń ṣe lónà wa ni mo fẹ́ kọ́pì wọn, mo fẹ́ jọ wọn. Ọlọ́run yóò sì fìdí ó yóò sì àdékọ̀ sáà tó ti wà nínú wọn nìyẹn. Ìyẹn tó bá jọ àjíǹde àwọn tí wọ́n gbé ìdíje pẹ̀lú yẹn. Torí ẹ̀ ló fi jẹ́ pé èèyàn sọ́ra pé ntí Islam bá mú wá oníkàtẹ̀lé, ntí Islam ọba mú wá kàtà kété sí i. Nígbà tá a wá sọ pé a gbọ́dọ̀ jọ àwọn tí wọ́n ti ẹlẹ́sìn Islam yìí níbi kílà àti ní jọ wọ́n, àní jọ wọ́n pa àdí ọkàn tí ọ̀dà tí wọ́n máa ní.
Tẹ́ ẹ bá tẹnubọ̀ ọ̀rọ̀ àjọ kan tí ọ̀dà ti gbẹ fún àwọn tí wọ́n ń tẹ́lẹ̀ Islam, ẹ̀ ní urúbà yìí ò lè gbà. Àní jọ wọn nínú ọ̀nà ìgbà ìjọsìn wọn tá à ń pè ní ìbàdàt. Àní jọ wọn nínú ìfèsì wọn èyí tó ṣe pé a sì mọ̀ báwọn ní wọn ń ṣe nǹkan báyìí. Àbí inú wa wọn tó ṣe pé ó ti hàn ní àwùjọ fáwọn ẹlẹ́sìn báyìí ní máa ṣe nǹkan báyìí ní ìṣe mùsùlùmí. Àgbẹ̀rẹ̀ jọ wọn bẹ̀. Tá a bá ní ká lè díẹ̀ wò nínú àkídà, nínú ọ̀rọ̀ àdìọ́kàn, Ọlọ́run rán òjíṣẹ́ Ọlọ́run sílé ayé. Àwọn òjíṣẹ́ Ọlọ́run rán wọn sílé ayé, ó sì ní kí wọ́n wá fi ọ̀nà mọ́ rẹ̀ dénìyàn. Ọlọ́run wá rán nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run Ànábì Ìsá alayhi salatu wa salam. Ọ̀nà àrà ni wọ́n gbà bí olùtẹ̀sí lọ́lọ́run tó bá wù ló lè ṣe. Kò ní bàbá, ìyá nìkan ló bí lóní. Ọlọ́run dá Ádámù alayhi salatu wa salam, kò ní bàbá, kò ní ìyá. Ọlọ́run dá Hawa láti bí ẹ̀fọn Ádámù alayhi salatu wa salam. Ọlọ́run sì dá àwọn ẹ̀dá yòókù, àní bàbá àníyá. Ọlọ́run dá Ànábì Ìsá alayhi salatu wa salam lẹ́yìn tó ṣe wípé ó ní ìyá, kò ní bàbá. Àti wípé olùfẹ́ lọ́lọ́run ntọ́ba wù ní í ṣe láti pé agbára Ọlọ́run ká gbogbo ẹ̀. Ọlọ́ba tó pé innama qawluna li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Ìfẹ́ àwọ̀ Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá fẹ́ kọ́ máa bẹ, táyì sọ pé kí nǹkan wọn máa bẹ kó sì máa bẹ. Ńgbọ́ Ọlọ́run wá rán ànábì Ọlọ́run tọ́jà lọ́nà àrà ń tọ́lọ́ sílé ayé tọ́wọ́ ayẹ kẹ́nìkan ó wo sùn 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 kó tó wá máa pè lọ́lọ́. Kéèyàn sọ yìí pé Ọlọ́run ni ẹ̀dá Ọlọ́run tó ní Ọlọ́run ó kó sínú obìnrin fóṣù 9 ńgbọ̀ wá yá lọ́wọ́ àbí lọ́mọ. Ọ ń bẹ nínú àwọn mùsùlùmí, wọ́n pọ̀ ní ọjà rẹ́gẹ́rẹ́gẹ́ tọ́jọ́ títí ru wọn bá ń pe Ànábì Ìsá alayhi wa salam tí bá ń pè é pé Ọlọ́run, àwọn oṣù mọ̀ sáà ní inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n sì tún máa ṣe á ní bọ́bá dá onílẹ̀ wọ́n máa jó òǹtò ni. Táyì làbáyé ti tó àbálá Sáàdì ni wọ́n tún mú kẹ́tù bá àwọn oṣù tí mọ́sálásí. Àwọn ẹni ìgbélé ayé wọn ọmọ ìdí abájọ báwọn tó gbélé ayé. Torí pé tọ́lọ̀ ń sọ fún wa ní kí wọ́n máa khalaqtul jinna wal insa illa liya'budun. Tí wọ́n wá sìn ní ọmọ ẹdẹ mi àtàjẹ̀ lọ wá sìn ní lè dá wọn. Nígbà tí ẹni ń ṣàdúrà ti ń pe orúkọ nǹkan ní ìlẹ́yìn Ọlọ́run, ẹ mọ̀ pé ń sin òun tọ̀ nù. Wọ́n wà á sáá ní ìgbà mi ò lè lórí rẹ́díò lẹ́nu bí òtún máa gbọ́. Wọ́n á tó tẹ̀lé ní ìdí dìde rẹ̀, wọ́n ní kọ́kọ́ kan bí àìsàn rẹ̀ ọgbọ́ wọlé rẹ́díò. Àwọn tí wọ́n ti lánàá kí ni wọ́n rí bẹ́ẹ̀? Wọ́n sọ di dìde rìn. Táìsàn bá wá ń sèyàn tí wọ́n á ní kéèyàn ó di dìde rìn. Tọ́jú tó gbogbo ní téèyàn bá ti rí ni wọ́n náà wọ́n tẹ̀lé. Ntọ́ba jẹ́ ìyọnu fọlọ́wọ́n bá rẹ̀ nìkan ní ojú òsì ọlọ́wọ́n bá ní ṣé ìwòsàn àìsàn fọlọ́wọ́n kó mú àìsàn kúrò lára wa àti gbogbo àwọn èèyàn wa wọlé láàánú rẹ̀. Àwọn èèyàn míì wọ́n ní àdìẹ ọkàn sí Ọlọ́run ni, àwọn míì ní àdìẹ ọkàn bọ́mọ Ọlọ́run ni. Tí kàkà òsì kọ̀rẹ́ sínú ẹ̀. Tọ́lọ́wọ́n bá sọ pé kò ní wọ́n Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ọlọ́mọ bá òbí má ẹnìkan ò sì bí, kò sì sẹ́ni tó dàbí Ọlọ́run. Àdìọ́kàn tí ọ̀dà lélẹ́yìí, àdìọ́kàn burúkú lélẹ́yìí, àdìọ́kàn táwọn míì náà ó máa ní tí wọ́n ó sọ yìí pé láti ìpìlẹ̀ ní ọ̀rọ̀ ti ń bẹ. Wọ́n lọ́rọ̀ náà ní kíni Ìsá ọmọ Màríyámà. Àdìọ́kàn burúkú tí òsínú kíra Ọlọ́run. Àwọn míì náà tó wá gbé wá sínú Islam, wọ́n ní láti ìpìlẹ̀ lọ́lọ́run ti dá ìmọ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam tó tó lọ́ọ́ dá gbogbo ẹ̀dá. Kùrán wò lọ sọ, àyà wò lọ sọ, Àdìsá mẹ́ta wò lọ sọ, ìmọ̀ kọ̀ọ̀kan ni. Ọgbọ́dọ̀ jẹ́ pé kíra Ọlọ́run sọ fún ànábì sallallahu sọ tó fẹsẹ̀ nílẹ̀.
Lọ́dọ̀ wọn iná yẹn ti kú. Bẹ́ẹ̀ náà ni kéèyàn méjì mẹ́ta kó wà ní mọ́sálásí tí mùsùlùmí kí wọ́n máa ti gbogbo la ilaha illallah. Èèyàn méjì mẹ́ta kó máa dìtọ́ gbogbo àwọn tí ń bẹ ní mọ́sálásí, kó máa dìtọ́ gbogbo ará àdúgbò. Yóò sínú ẹ̀sìn Muhammad sallallahu alayhi wa sallam. Kò sínú ẹ̀sìn ọ̀sìn Ọlọ́run. Kọ̀bálà kẹ́yìn mú, kọ̀bálà kẹ́yìn mú rárá. Tọba fẹ́ sin lọ́run rẹ, sin lọ́run rẹ lọ́nà tó ò ní gbàdí sọ́gbà ẹni kejì. Ànábì sallallahu alaihi wasallam orí àwọn èèyàn kan tí wọ́n ń kí gbogbo níjọba níbi àdúrà wọn níbi ìsinlọ́ wọn. Ànábì sallallahu alaihi wasallam sọ pé irba'u ala anfusikum fa innakum la tad'una al-asamma wala ghaiba fa innama tad'una as-sami'a al-basir. Aw kama qala sallallahu alaihi wasallam. Òṣìṣẹ́ ọlọ́sàn sáà sọ pé ẹ ti pẹ̀lẹ́ pẹ̀lú ara yín, ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni tẹ́ bá fẹ́ ṣe yọ máa wà wọ́n fún un. Kìí ṣe pé ẹni tí ò sí pẹ̀lú yín lẹ̀ ń pè káwá pé kó kígbe rárá rárá gbọ́dọ̀ kọ́ Amẹ́ríkà lọ́wọ́ kọ́ wá kígbe, ẹlòmíì ó gbé fóònù lọ́yọ́ máa kígbe bí fóònù ṣé ọ̀rọ̀ gbé ṣé sókè lọ́wọ́ arọ̀rọ̀ fóònù nígbà bá kígbe ní oṣù wa gbọ́ lamẹ́ríkà láti Nàìjíríà. Ọlọ́run tó súnmọ́ yín ilẹ̀ ń pè kìí sì ṣe adití lẹ̀ ń pè táwọn ẹ̀sọ́ sáà ń sọ nìyẹn. Kìí ṣe adití lẹ̀ ń tẹ̀ ń pè tábà tó ń gbàtẹ́ bá tó jágbe mọ́ ìní ó tó gbọ́. Bí ẹ bá ti ẹ̀ di sí gan bẹ́ẹ̀ bá jágbe mọ́ ẹbí gbà tí yẹn kàn ní àgbàdo sí ẹ̀yìn gbá àdúgbò àdúgbò gbadé yẹn dábí inú agbára yẹn ọ̀sán àbájú kẹ̀kẹ́ tó ṣe mẹ́. Àní sọ̀tàn àǹfààní ọ̀rọ̀ pẹ̀lú ọlọ́ọ̀bá tí ń gbọ́rọ̀ lẹ̀ ń pè tó sì ń rí gbogbo bẹ́ẹ̀ sí. Àbí ọ̀kẹ́ kan ló tún wọn lọ síbi kí wọ́n máa kíbò sínú ilé Ọlọ́run ní mọ́sáàsì Ọlọ́run àti oríṣiríṣi jákujáku mi. Nínú àdí ọkàn àwọn káàró òjìrè tí a máa sọ wọ́n ní ìtẹ́ ìtẹ́ lásán. Kalimatu haqqin urida biha batil. Ọ̀rọ̀ tó lè fi àmọ́ rí bẹ́ẹ̀ gbá mi, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà ìbàjẹ́ ní ẹgbàá lérò pẹ̀lú ẹ̀. Wọ́n á máa ti yẹ lọ síbi kọ́ máa yọjú létí, kọ́ máa wá babaláwo tí, àbí kọ́ máa wá àfọ̀nfá tó nà tí ó tẹ ọkàn fáálẹ̀ sílẹ̀ tí wọ́n fà fún nísì. Bí òsì gbọ́ fún fáálẹ̀ tẹ̀lifá kan bẹ lọ́tọ̀, àbí tákàdá kan bẹ lọ́tọ̀, àbálùjẹ̀nu kan bẹ lẹ́yìn gàgà tí wọ́n máa bá sọ̀rọ̀ náà á àfa ń gbówọ́ ẹ jọ̀wọ́ nínú ẹja hàn náà wọ̀nyí. Àbí ọkàn tí ọ̀dá tí wọ́n máa fi ń taari yẹn lọ síbi ìṣe ìkiri bọ́lọ̀. Ọlọ́ọ̀bọ̀ kájò tòótọ́ ni ìbájú kan bá tẹ̀lé àwọn tó bófin Ọlọ́run ọkọ̀. Èyí tí yóò fi di kèfèrí, tí ó fi kú sórí kèfèrí, tí ó fi lọ bá lọ lórí kèfèrí, Ọlọ́run kọ̀ yẹn o, Ọlọ́run ọ̀fẹ́ yẹn o. Kódà bọ́tà bá àdé ṣe fún yàn tí ń pèrè láfa nínú Islam. Ìbátọ́mẹ́ ìbátẹ́nìkejì jẹ́ àṣàtì burúkú ọwọ́ àti bàbá náà ló ṣe fún ọ, ìbáyà kúrò náà lọ́mọ ayé kúrò tó fi hàn òjì lọ́nà tó lọ́wọ́ gbọ̀gbà sọ́kalẹ̀ òkun olè funfun ní ọmọ mọ́nú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àbí ọ̀fẹ́ burúkú yẹ a gbọ́dọ̀ jọ àwọn tí ìtẹ́lẹ́sìn Islam lórí ẹ̀. Àjẹ́ wípé a gbọ́dọ̀ mọ̀ nípa àtìdá Islam, kí ni Islam mú wa tó yẹ ká máa ní lájọ ọkàn. Iná àti oríṣiríṣi tí wọ́n máa bá a fi sọ̀rọ̀ lórí nígbà mi lórí àwọn lectures táwọn ọ̀dọ́ máa ń ṣe kọ́lọ́nkọ́ máa fún wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì ni a gbọ́dọ̀ jọ wọn níbi ọ̀nà tí wọ́n gbà ń sin lọ́wọ́, ọ̀nà táwọn fi ń sẹ̀sìn a gbọ́dọ̀ jọ wọn bẹ́ẹ̀. Tí mùsùlùmí yóò bá pa ẹran, bisimilahi wallahu akbar, ló ti gbọ́ bẹ́ẹ̀ bí ló sì du ọwọ́ á ní kọ́ fà lórí já, kọ́ fà lórí já láì lu ọbẹ̀. Wọn ní iná ká ní ìṣe wá nù. Àbẹ́ tí o ti kú kí wọ́n ní ọmọ àtọ̀ bẹ́ẹ̀ bọ́ ń dìbọ́ yọ lẹ́nu bí orin wọ́n ti ní o ti bọ́ ní. Ìṣesí tí ọ̀dá Ìṣesí tó yẹ pé àwọn káàbìrì ìjọ́un tí wọ́n ń ṣe nígbà tí Ìsìláàmù délẹ̀ yìí, ẹ̀gbọ́n Ọlọ́run bá wọn, àwọn náà rí pé táwọn ń ṣe ọ̀dà, báwọn ti ẹ̀gbá Ìsìláàmù, wọ́n mọ̀ mọ̀ ràn ọmọ wọn pé kí wọ́n lọ kọ́ táwọn mùsùlùmí wí, wọ́n sì bá wọn pa ẹran àwọn bẹ́ẹ̀. Agbọ́jú báwọn míì nú wọn tí ẹ sọ pé bàbá ìdí máa ti ṣe nígbọ̀ kọ̀gbá Ìsìláàmù, ṣùgbọ́n orí ká ìyẹn ti máa fa ajá lórí jábá yìí àbí yẹn ọ̀bẹ lórí ìgbà tó yẹn bínú sórí Ọlọ́run tó ṣe. Wọ́n wá mọ̀ mọ̀ ràn ọmọ wọn pé kọ́ ń lọ́dọ̀ àwọn mùsùlùmí, kí ni wọ́n máa wí? Bí wọ́n ti ń gba Ìsìlámù díẹ̀díẹ̀, báwọn ọmọ ti ń gba Ìsìlámù díẹ̀díẹ̀ ni. Orí ìṣesí yẹn làwọn míì tó wá wà nínú àwọn míì jẹ́ pé àwọn ẹlẹ́sìn Islam, àwọn tó wá padà sí ìjẹ́ ìfìjọ. Iná ẹ̀ka ṣe tá a fi sọ bá ti ọmọ ẹ̀dẹ́ yẹn tá a fi sọ lóúnjẹ, ẹlòmíì ó sì máa pọn báyìí ní ẹ bá fi ṣe nǹkan fún ọba rẹ, ojú ẹsẹ̀ ni, subhanallah, ojú ẹsẹ̀ ni. Níbo olú ẹ wa èsù èsù ló gbé gbogbo lè lọ. Tẹ́ẹ̀sì rí ìbínú tọ́lọ́run láyé, tẹ́ẹ̀sì láyé kìí àrùn. Nítorí ò lè fẹ́ kí wọ́n ṣe sọ́mọ rẹ, kí wọ́n ṣe sáyà rẹ, kí wọ́n ṣe sí bàbá rẹ, kí wọ́n ṣe síyà rẹ, kí wọ́n ṣe sí wọ́n gan tọ́ wá ń ṣe sí ẹ̀dá mi ní ẹ̀dá ọ̀rọ̀. Ànábì sallallahu alaihi wasallam ó sọ̀rọ̀ tó pọ̀ nípa sìnẹ́jọ́ kan tí aráàmù ni ìyẹn gbọ́dọ̀ ṣe. Ọkùnrin kan bá bọ́ wájú òṣìṣẹ́ Ọlọ́run kan gbogbo ń tọ́ lọ́rọ̀ yẹn ní gbogbo ń bí ọ̀rọ̀ lẹ́yìn òun lè fi rẹ̀ o. Ànábì sallallahu alaihi wasallam wá ṣàdúrà kókó kọ́ lọ́wọ́ ó sì fàyà làákàyè rẹ̀, ó sì fàyà gbáyà rẹ̀. Ọwọ́ àsọ fún pé ìná tó ń wí yìí, ṣé ó dùn mọ́ fún ọmọ báyà rẹ̀ ṣe? Ó ní rárá o, à jíjà òun bọ̀ kí wọ́n máa bọ́ ọmọ rẹ̀ tó ní rárá, à ọmọ òun ti á jẹ́ ìyàwó rẹ̀ kẹ́lẹ́ mi ọmọ bọ́ kọ́ máa gùn mọ́lẹ̀. Ó ní rárá o, òun Ọ̀yọ́ ló ti tí wọ́n mọ̀ fẹ́ tí wọ́n bá ti sùn náà, ìyá àwọn kan ni, ọmọ àwọn kan ni, ìyàwó àwọn kan ni. Lọ́ba ronú, lọ́ba ní láyé òun ló lè sinimá. Ìlú wa ti jẹgẹdẹ bí wípé tọmọ bá pẹ́ kó tó dé nsukú báyìí, kọ́ọ̀lù ọmọ ránṣẹ́ ni, kọ́ọ̀lù ọmọ pẹ̀lú àwọn ránṣẹ́ ni, bóòlù tó ti dé o, sẹ́ni wúrò rẹ o, kì í ṣe pọ́nmọ́ sọ́nu ọkàn pẹ́ lásán ni o. Nítorí gbogbo ń tà ń gbọ́, gbogbo ń tí ń ṣẹlẹ̀, Ọlọ́run dákun mọ́jọ ọkàn mọ́ sí wa, Ọlọ́run kọ́ bá wa kóró, kọ́ bá wa kókó lẹ̀. Ṣùgbọ́n nígbà tí kálukú bá fi yèdí dénú ni o, kò sí mírẹ́kù o. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ntọ́ba láàrin yín níbi ìbàjẹ́, Ọlọ́run ní máa máa yí padà, àtẹ̀yìn náà bá yí sí bẹ́ẹ̀ lọ́kàn yín padà o. Inú ẹ tó jẹ́ kó ti fẹ́ pọ̀ jù lórí ẹ̀ náà ìjọba wa o, tí wọ́n máa fún àríkọ́sọ ojoojúmọ́ ibi táwọn bá tẹ́lẹ̀ rè o, ibi táwọn bá tẹ́lẹ̀ rè o. Ṣùgbọ́n bó la ṣe bó làwọn náà ṣe rí, Ọlọ́run kó ṣàánú wa, kó tún lu wa ṣe. Bẹ́ẹ̀ náà sì ní agbọ́dọ̀ jọ ń di àṣà wọn. Àwọn ní ẹ máa lò bànú funfun, wọ́n bá tó máa méjì, ó ti ń bẹ́ẹ̀ náà mí tiẹ̀ láwọn ṣe tún bí ní ìsìn lọ́wọ́ ẹgbẹ́ náà làwọn náà lè. Àwọn ní ẹ máa rìn láì wọ bàtà. Àbá mi máa bí tẹ́lẹ̀ ńlá yìí tí wọ́n ti dájú méjì òní wọ bàtà. Àbá bàtà ní wọ́n rárá, kò jẹ́ ìdí dájú lò. Àgbà tó bá débi tí ń lọ, kò sì lè kọ́ lọ́nà lójú lórí tí ọlọ́ọ̀bọ̀ tí ọba ti fẹ́ ṣe. A lè gbìyànjú, ṣùgbọ́n gbìyànjú wa kọjá halal, kọjá ńtọ́dọ́. Àwa gbìyànjú lọ́nà halali, a gbìyànjú lọ́nà haramu, wàláyé àlè kọjá tọ́lọ́ ti kọ sílẹ̀ nínú àfọlùmọ́fò. Ọlọ́ni inna kulla shay'in khalaqnahu bi qadar. Gbogbo nǹkan láti ṣe gbogbo ẹ̀ lẹ̀ kó tó máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ láti kọ́ lẹ̀. Èyí ò ní kọjá kádàrá Ọlọ́run. Gbójú lọ sáré tó tọba wa fẹ́ sáré sáré ní ìbámu sí ntọ́lọ́ ń fẹ́ mọ́sá lọ́nà tọ́lọ́ ọba ọ̀gbà fẹ́ ìtọ́lọ́ ń bá fẹ́ tọ́ bá ń ṣe wá ṣàdúrà lọ ọ̀dọ́ ọlọ́kọ́lọ́ ń bọ̀ fi àlùbáríkà sí. Ọlọ́run tó kìlọ̀ fún wa nínú Quran lórí pé a gbọ́dọ̀ máa sọ gbólóhùn àwọn kèfèrí, àwọn tí wọ́n ń ṣẹlẹ́sìn Islam nígbà ogun Bádìrì tí mùsùlùmí bá ṣẹlẹ̀, táwọn èèyàn kan tí wọ́n kú lójú ogun. Àwọn káàbì tí wọ́n lọ tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n wá ń sọ wípé tó bá ṣe pé ẹ gbọ́rọ̀ sí alẹ́ nu pé ẹ má lọ ni wọn ìbá tí pa yín. Àwọn èèyàn àwọn tí wọ́n fún ìbá tí kú.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ mi rè. Ọlọ́sì kìí lórí wípé kò sí gbogbo tí ọ̀sẹ̀lẹ̀ ńtọ́lọ́ bá ti kọ fún mọ́ àti okùnfà rẹ̀ yóò débi tí ó ti kú báyìí pẹ̀lú okùnfà wọn. Kò sí ní ọbẹ̀ ṣe sí ìjẹ́ ti kọ́ fún kó tó wálé ayé, ìjẹ́ ti kọ́ kó tó wálé ayé tí o sì gbọ́dọ̀ mọ́ tẹ̀lé bọ́lá òde wọn. Tó o bá mórí bọ́ bí ewu mọ́rùkọ́ gbọ́n rẹ̀ ní dúpẹ́ lọ́dọ̀ ọlọ́. Èèyàn nìkan ọ̀rẹ́ mi ọ̀ ń bọ̀ láti north wá sí Ìlọrin. Lójú ọ̀nà ní accident ti ṣẹlẹ̀. Kọ̀mọ̀gbà tí nǹkan ń fẹlẹ̀ torí pé ọ̀dà ìgbà kó lóun sùn tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó fi ijọ́ kẹta káwọn ará abúlé kó tó wọ lójú títì, wọ́n bọ́ sí ìbò ní kí ẹni ti kú, ọkọ̀ tó sì dálẹ̀ sí lọ. Ńgbọ̀ wáyà ọmọ àríkà ọmọ mi ọwọ́ mo bá rẹ̀ sí rẹ̀. Ẹ̀wù ká dàrọ̀ lọ. Ọkọ̀ tó wọ̀ ọ̀kọ̀ rẹ̀ síbẹ̀. Àwọn ilé ẹjọ́ alùmọ́tò ọ̀rọ̀ tí wọ́n sáà ń bó ń sọ lánìí kan, ṣùgbọ́n ṣé àpéjú oorun náà ni Ọlọ́run fi yun séfù ẹ̀. Àwọn míì kú ó kí ẹ gbé wọn lọ kí àwọn ará oko ń sọ fún. Ṣùgbọ́n ká ń wo ni pé ní iná ti kú lọ́wọ́ òkú ìjọba ni wọ́n wà wọ̀. Ńgbò yàtọ̀ parada lọ́lọ́run bá séfù ẹ̀. Ńgbò dé onílẹ̀ wà lóyìn fún wa alára pàdé agbábí ẹ̀. Ẹ̀wù ká dàrọ̀ lọ. Ẹ̀wù ká dàrọ̀ lọ. Okùnfà tí ó pààyàn Ọlọ́run nìkan lọ́mọ. Kọ́sá jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí ẹ bá fẹ́ máa gbé nù tẹ̀mí rẹ̀ kọ́ máa jẹ́ ìgbésẹ̀ tí ó máa yọ Ọlọ́run bá mú. Ṣùgbọ́n tí ẹ bá ṣe ẹ̀ka nǹkan àwọn èèyàn wọ̀nyí káyọ̀ pé ìdí ọmọ ènìyàn ni wọ́n fi ń ṣe àwa náà lẹ́tọ̀ọ́ rẹ̀. Pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam fún náà máa ṣe irú ẹ̀. Ká yára ẹni lówó ká sì dá padà. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn kì í ṣe pé ìjọ kan. Ànábì sallallahu alaihi wasallam a máa yá nǹkan lọ́dọ̀ àwọn Yahudi tí ó sì di nǹkan dógò. Gbọ́ bá yá tọ́lọ́mùbá sì rọra nínú owó mú dógò owó ilé sallallahu alaihi wasallam. Kájọ interact for lọ́nà tó gbàdá nígbà tó bá wù àtọ́ dáa pẹ̀lú wọn, Ọlọ́run ní kí wọ́n gba Islam, kò sí ìwọ̀n mi yẹn. Ṣùgbọ́n ká máa la àlàbọ̀rùn láti máa jọ wọn iná ní tí ọ̀dà. Ká máa ti dáadáa sí wọn, Islam ń fẹ́. Ọlọ́run bá fẹ́ kí wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àwọn Ọlọ́run àṣàdìdí rán ọ sílé ayé dúdú kọ́ wá jẹ́ àánú gbogbo ẹ̀dá lọ, gbogbo ẹ̀dá pátápátá. Anabi sallallahu alaihi wasallam ó sọ pé wallahi la yu'min, wallahi la yu'min, wallahi la yu'min. Qila man ya Rasulallah, qala man la ya'manu jaruhu bawa'iqah. Ìṣòro sallallahu alaihi wasallam sọ pé kò sí ìdólùgbàgbọ́ òdodo, kò sí ìdólùgbàgbọ́ òdodo, kò sí ìdólùgbàgbọ́ òdodo. Ògùlẹ̀ mẹ́ta wọ́n ní ká ní rẹ̀ òjijì Ọlọ́run. Ó dẹ̀ tó fi pé ọ̀n bá àwọn èèyàn gbé pọ̀ tí wọ́n bá ti rí báyìí wọ́n kàn wọ́n bá wọn ni nítorí ìtùkà tó lè ṣe náà. Tí túmọ̀ sí Islam ọ̀fẹ́ ká máa ṣe dáadáa sára àdúgbò, ó jẹ́ mùsùlùmí ni kò jẹ́ mùsùlùmí ni, a gbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn lọ́nà tó gbàdá. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi wa sallam. Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala rasulihi al-Mustafa wa alihi wa sahbihi wa man bi athari ittafa. Amma ba'd, fa'lamu ibadallah بأن مخالفة الكفار وغير المسلمين يتم في مجال العقيدة كما بينه القرآن والسنة في قضايا كثيرة، منها الغلو في الدين والاختلاف فيه. قال الله تعالى: يا أهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله إلا الحق، إنما المسيح عيسى ابن مريم رسول الله وكلمته ألقاها إلى مريم وروح منه، فآمنوا بالله ورسله ولا تقولوا ثلاثة، انتهوا خيرا لكم. إنما الله إله واحد سبحانه أن يكون له ولد، له ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا. Adúpẹ́ fún Ọlọ́run, ọlọ́ba tí ọpẹ́ tọ́ sí, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ lọ mọ̀ yìí pé nínú ọ̀nà tí wọ́n fi máa yapa sí àwọn ìpín ìtẹ́lẹ̀ Islam, nínú ẹ̀ náà ni pé ká máa yapa sí wọn nínú àdìọ́kàn tá a ti ṣàlàyé síwájú. Nínú ìyapa nípa àdìọ́kàn wọn, Quran sọ̀rọ̀ ọ̀pọ̀ lórí rẹ̀. Nínú ẹ̀ náà ni àṣejù nípa ẹ̀sìn. Níta fẹ́ fi sin lọ́hùn, ká tún wá dá àdàdá lẹ̀ sí, ká sì bò tún wá wọ̀. Níjọ́ kan mò ń rìn lọ lẹ́yìn tó lóun ṣe ìjọsìn fáwọn èèyàn, ó sì lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ ní wọ́n múra wọn ní méjì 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 àbí márùn márùn lókun, mẹ́ta mẹ́ta, tí wọ́n múra wọn mẹ́ta mẹ́ta, tí wọ́n kọ́ ní síra wọn àtọ́gbọ̀n àtọ́gbọ̀n, tí wọ́n wá wọn fi Ọlọ́run wọn fi ṣe fọlọ́. Ṣé ara ẹ̀sìn tọ́lọ̀ náà lélẹ̀? Ó sì bẹ́ẹ̀ ní àwọn àlùmọ̀ ń ṣe Ọlọ́run ẹ̀tún ṣe pé roughness wà fún wọn nípa lílò pọ̀ pẹ̀lú àwọn obìnrin. Kọ́lọ̀ nǹkan máa ṣàánú wa, kó máa dáàbò rẹ̀ tó wa. Àṣejù nípa ẹ̀sìn, Ọlọ́run ọba ọ̀fẹ́ bí ó sì fẹ́ àfẹ́ ètò. Ọlọ́run sọ fún wa ní Suratul Nisa ipe eré Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sọ fún àwọn tí wọ́n ta ti fún tíra ṣáájú ní ipe ta'alaw ya ahlal kitabi la taghlu fi dinikum. Ẹ̀yin tá a fún tíra ṣáájú, ẹ̀ gbọ́dọ̀ ṣe àṣejù nípa ẹ̀sìn yín o. Wala taqulu ala Allahi illa al-haqq. Ẹ gbọ́dọ̀ sọ kankan pa Ọlọ́run àfi tẹ́ bá nímọ̀ sí. Àwọn mùsùlùmí mi náà ní ìsìn wọ́n sọ tí wọ́n mọ̀ ń pa àtọ̀rọ̀. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run sọ̀rọ̀ ń pa Ànábì Isa alayhi salatu wassalam tí a ti ṣàlàyé nínú kútúbà àkọ́kọ́. Nínú àtẹ̀jù inú ẹ̀sìn onáà ní sáǹpé ní ar-rahbaniyya, ìṣepáàdì. Àwọn èèyàn kan náà ni wọ́n ronú rẹ̀. Ọlọ́run sọ nù kọ́ àwọn ìdẹ́kù sínú ìwé Ọlọ́run. Ọlọ́run ọba ọ̀gbé ẹ̀sìn bá ń wá, wọ́n kàn ronú pé táwọn ọba máa súnmọ́ obìnrin làwọn òbí súnmọ́ lọ́nà. Wọ́n wá ní àwọn máa tẹ̀sí sá àti fadá. Ọlọ́run sọ nù kọ́ àwọn ìpè wọn ò tún rí pé tó ti wẹ́ pé Ọlọ́run ọba ọ̀làbọ̀ wọn lórí, wọn ò tún rí pé wọ́n tún lọ yọ nǹkan tí ọ̀dà àtìlẹ́yìn. Ntọ́ba ìdí humanity, Ọlọ́run ọba ò ní mú wá nú ẹ̀sìn. Nkí ọ̀tà kò ìdí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run ọba ò mú wá nú ẹ̀sìn. Torí ẹ̀ ní Ànábì sallallahu alaihi wasallam sọ pé ìsóyìgì nínú súnà òun òṣìṣẹ́ Ọlọ́run sọ̀tọ́lá ẹ̀ ń bá mórí kó bẹ́ẹ̀ tó ní òun ní sóyìgì ọmọ òun máa gbé ìgbésí ayé fún ọmọ lómi, kò sí nínú ìlànà Ànábì sallallahu alaihi wasallam. Àfi tọ́lọ́ ń bá ṣe ní abarapá mọ́kòó sí wàhálà. Èyí tó bá ní bùkátà sí ọkùnrin. Mọ́tọ́ ẹgbẹ́ àgbàlagbà ló náà àbí òní bùkátà sọkùnrin kẹ́kẹ́ máa ṣe ń jẹ mọ́ra yín ní oníkẹ́sì máa bára yín dámọ̀ràn ni kò sí wọ́n túbọ̀ lọ sọ ìdírú ẹ̀. Ọlọ́run bá nìkan ní ọ̀bọ̀ onímọ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kéèyàn ọmọ máa mú òfin Ọlọ́run kọ́pa sófo kọ́ máa lò ó nínú òṣèṣì àwọn ẹni tó ṣáájú ni tí Ànábì sallallahu alaihi wasallam tó kìlọ̀ fún wa ń pa rẹ̀. Kódà ibi tó sọ̀rọ̀ dé, oníláwó sára pàtẹ́fà Fátímà bintu Muhammadin laqata'at yadaha. Tí Fátímà tó jẹ́ ọmọ mi tó bá jalè ń jẹ́wọ́ ẹ̀ sallallahu alaihi wasallam. Ó ti mọ̀ fọ́mọ òun lẹ́kọ̀ọ́ níbi pé kò ní nǹkan jalè. Ṣùgbọ́n tó ń sọ fún wa pé káṣí ẹ̀kọ́ máa tó ń gángan. Sáré sàṣàlà lóyìn rẹ̀ láàyè kẹ́yìn pé bad'atu minni, ìkànnì ẹran ara mi ní Fátímà radiyallahu anha. Tọ́ba jẹ́ kó ń lọ jalè ń gbé ọwọ́ rẹ̀. Àwọn ẹni dán wọ́n rí òfin lẹ̀ nínú àwọn tí wọ́n ti ṣáájú, wọn ò sì ní lò ó. Bẹ́ẹ̀ náà ni àwọn míín náà ní ìsinú mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni àwọn tó yẹ kí wọ́n wà ní ìjọba. Kọlọ́nkọ́ ṣàánú wa kọ́bá tó lu wa dé. Ẹ̀rí olè ńlẹ̀ ẹ̀sìn ní ìpè lólè ẹ̀ ló kówó jẹ ní. A ní ẹ̀pẹ́ lólè kí gbogbo èèyàn mà. Ó lè ó ń jìbìtì. Kẹwàá sọ tó kó. Ṣùgbọ́n wò ní ń gbà wọ́n lè kówó jẹ ní. Àbí wọ́n fẹ́ fún wọn kó jẹ lábẹ́ rẹ̀ ní oríṣiríṣi àwáwí. Wọ́n rí olè ńlẹ̀ bíi méjì mẹ́ta, ẹyọkan ni wọ́n lè mọ́ ó fi méjì lẹ̀. Ńgbọ́ jẹ́ pọ́ rẹ̀ ní àwọn méjì sí ọ̀tá lẹ́yọkan. Kọ́lọ̀ nǹkan sànù wa kó bá tó ìlú wa dé. Ntí wọ́n ń ṣe nìyẹn, Islam ò sì fẹ́. Bẹ́ẹ̀ náà sì ni kí wọ́n sọ sàárè bí ayé ilé ìjọsìn. Àwọn èèyàn ó torí sàárè wọn mọ̀ travel. Inna lillahi wa inna ilayhi raji'un. Ètò wà nínú ìlú rẹ̀ gan, Ànábì sallallahu alaihi wasallam ó ní alẹ́ bẹ sàárè wò ká bẹ́ẹ̀ wò ń bẹ̀rù pé káwa náà rántí pé Ìgbà kan làwa náà wà lábẹ́ ibi tí wọ́n wà yẹn. Tí ó fi jẹ́ ká rántí Ọlọ́run, tí ó fi jẹ́ ká pèsè àkàlẹ̀, kì í ṣe pé wọ́n wá lọ bí sàárè kẹ́kọ̀ọ́ ní ọ̀fẹ́ lọ ṣe special prayer kan bẹ́ẹ̀, èèyàn ti èèyàn di kèfèrí nìyẹn. Kódà Ànábì wa sallallahu alaihi wa sallam ó ní Allahumma la taj'al qabri 'ida, Allahumma la taj'al qabri watanan yu'bad. Ìrẹ́ Ọlọ́run, má ṣe sàárè mi ní táwọn èèyàn ọmọ pàrà rẹ̀, má ṣe sàárè mi ní òòṣà àkúnlẹ̀bọ. Èèyàn gbọ́dọ̀ déwájú sàárè Ànábì sallallahu alaihi wasallam àgbà máa gbé ìwọ ànábì ẹ̀rí yàtọ̀ ní ayé mi. Àwọn Yorùbá mi máa ń sọ kèfèrí nù, olú ẹni kèfèrí nù. Ọlọ́run lè yàn máa pè, èèyàn gbọ́dọ̀ pè ẹ̀dá kan, èèyàn gbọ́dọ̀ pè àwọn tí bẹ́ẹ̀ nínú sàárè. Àmì oṣù fáfíìn wá, wọ́n wá sílùú Ìbàdàn, wọ́n láwọn wá ṣe wá bí sàárè kan. Àwọn ní oṣù ní tí oṣù wá owó mọ́kà, owó káwùlà ní ọmọ wa, kọlọ́nkọ́ ṣàánú wa. Kí wá ni wọ́n sọ yóò di ẹ̀tọ́ wa sí nìgbà tó jẹ́ pé ní street tó wà gan kọ̀ pọ́pùlà, gẹ́gẹ́ bí tí ọ̀rẹ́ ìlú tọ́jú ọmọ Senegal sọ, Abubakar bá ó ní street tó wà gan kọ̀ pọ́pùlà láwọn tí ń ráwọn èèyàn Nàìjíríà tí wọ́n nítorí ẹ̀ làwọn ìwà ẹ̀wò ní gbé ta àtìbọ́nú ẹ̀sìn. Kí ni Yorùbá ẹ̀ ṣe fún ọ ní ògbèjì ayé rẹ̀? Gbóòlù ló ṣe ń ṣèkéṣe yẹn. Àwọn ànábì Ọlọ́run jẹ́ wọ́n máa sọ pé innama ana basharun yuha ilayya. Ẹ abara bíi tiyín làwa náà, níta fi yàtọ̀ sí òun náà ní kí Ọlọ́run ṣe kí ni Ọlọ́run ránṣẹ́ sí wa. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé ana al-aqibu wala nabiyya ba'di. Èmi ní òjútẹ́ ẹ̀kan yìí ọ̀sán nàbì kàmẹ́lẹ́ yìí. Ana al-aqibu wala nabiyya ba'di. Ọlọ́run ti sọ ní Qur'an, ma kana Muhammadu aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin. Ànábì sallallahu alaihi wasallam ní khataman nabiyyin ló fún àwọn ànábì Ọlọ́run. Ẹ̀ ń bá sin lọ tó sin dáadáa láàrin òun àtọ́lọ́ ní kejì láàrin òun àtẹ̀yàn. Tẹ́wàá máa sọ pé special person sẹ́ni ká lọ bí sàárè rẹ̀ ká lọ bẹ̀ wò, ìyẹn ò sí inú ẹ̀sìn wa. Tó wọn bá tí a gbọ́ ìkọlọ̀ tó bí ó wúlò fún wa, wọn láti tó rọ láàánú rẹ ọlọ́wọ́n bá abẹ́ ọ. Ìlú wa lórí bó ṣe rí èyí tó dá bẹ̀ jẹ́ wọn gbèrú sí, èyí tó kù díẹ̀ káàtó kọ́lọ̀ kó bá yí padà. Òjò òdùnnú tó ti ń rọ̀ kọ́lọ̀ ń jẹ́ ọmọ rọ̀ síwájú, kọ́lọ̀ mọ́ ti ní òpin oore fún wa. Olórí wa kọ́lọ̀ kó bá wa dúró sí àtàwọn tí wọ́n kún lọ́wọ́ lórí dáadáa. Ọlọ́dàkùn méje lu ọ́ dàrú, ọlọ́dàkùn méje gun ọwọ́ lù, èyí tó ń ṣẹlẹ̀ kọ́lọ̀ ń bá kọ́ bá wa kóró. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Qumu ila salatikum yarhamukumullah.
الله أكبر